Wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi CB Station lónìí. Èyí ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Ẹ̀yin gómìnà, ẹ fún wa láàyè láti kojú àwọn agbébọn lọ́pọ̀pọ̀nà Èkó sí Ìbàdàn. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Abiodun Adams, ti kọminú lórí bí àwọn jàǹdùkú ṣe ṣe ìkọlù sí àwọn arìnrìn-àjò lọ́pọ̀pọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Ààrẹ Gani Adams ṣàpèjúwe ìwà àwọn jàǹdùkú náà gẹ́gẹ́ bí ohun ìtìjú àti ẹ̀dùn ọkàn fún òun gẹ́gẹ́ bí ọ̀kan lára àgbà ọ̀jẹ̀ ilẹ̀ Yorùbá. Ó ní àwọn sì ti kọ ìwé sí àwọn gómìnà ní ìpínlẹ̀ Èkó, Ògùn àti Ọ̀yọ́ láti fún àwọn ọmọ ẹgbẹ́ OPC ní àǹfààní láti bá wọn ṣiṣẹ́ pọ̀ láti mú àwọn ọ̀daràn náà. Nígbà tí ó bá iléeṣẹ́ BBC Yorùbá sọ̀rọ̀ lórí ìdí tó fi fi ìwé ránṣẹ́ sí àwọn gómìnà, Ìbà Adams ní láti ọdún tó kọjá ni àwọn ti ń rí fìrífìrí àwọn ajínigbé ní àwọn àgbègbè kan lọ́pọ̀pọ̀nà márosẹ̀ Ìbàdàn sí Èkó. A sì pe àkíyèsí iléeṣẹ́ ọlọ́pàá sí i pé kí wọ́n gbà láti jẹ́ kí àwọn àjọ òṣìṣẹ́ pọ̀, ṣùgbọ́n wọ́n kọ̀ láti tẹ̀lé ìmọ̀ràn nígbà náà. Tó bá jẹ́ pé nígbà yẹn ni wọ́n ti gbà pé kí a jọ ṣiṣẹ́ pọ̀, kò ní le tó báyìí, ṣùgbọ́n wọ́n kọ̀ láti dá wa lóhùn tí ọ̀rọ̀ sì ti kọjá èyí tí a lè máa sọ báyìí. Tí wọ́n fi lè jí igbákejì ọ̀gá àgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Adams ní bí àwọn ọlọ́pàá kò ṣe gbọ́ tiwa la tún ṣe ní kí a bá àwọn gómìnà ìpínlẹ̀ sọ̀rọ̀. Àwa ti ní bí àwọn agbófinró bá kọ̀ láti dá wa lóhùn, ṣebí a ní gómìnà tó jẹ́ olóòtú ààbò ní ìpínlẹ̀, a sì ti kọ̀wé sí gbogbo wọn nítorí àwọn ará ìlú dìbò yàn wọ́n láti dáàbò bo ẹ̀mí àti dúkìá wọn tí wọ́n fún wọn láṣẹ láti jẹ́ olórí. A ké sí àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta láti fún ẹgbẹ́ Oòduà People's Congress ní ààyè láti kojú àwọn ajínigbé àti agbébọn ní ojú ọ̀nà náà. Adams ní àwọn ṣetán láti ṣiṣẹ́ yìí pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aláàbò bíi Àmọ̀tẹ́kùn àti àwọn ọdẹ ìbílẹ̀. Ẹ̀yin gómìnà, ẹ pé àwọn olórí Àmọ̀tẹ́kùn kí a jọ ṣiṣẹ́ pọ̀. Ìbà Gani Adams wá ké sí àwọn gómìnà láti fi ààyè sílẹ̀ fún ọmọ ẹgbẹ́ OPC láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ògùn, Èkó àti Ọ̀yọ́ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú àti àwọn arìnrìn-àjò tí wọ́n ń lo òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Ààrẹ ní àwọn gbé ìgbésẹ̀ láti dóòlà ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń lo ọ̀nà náà lóòrèkóòrè, tí ọ̀nà ọ̀hún sì jẹ́ ọ̀kan lára ọ̀nà tí ó ń lọ sí àwọn ìpínlẹ̀ mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ ṣetán láti ṣe nǹkan sí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àṣẹ wà lọ́dọ̀ ìjọba nítorí a kò lè kófìrí lọ má ṣe nítorí àwọn fìrífìrí wa pẹ̀lú àwọn agbófinró wọ́n lè yí ọ̀rọ̀ yìí mọ́ wa lọ́wọ́.
Ọ̀pọ̀ ìgbà ni ọ̀rọ̀ wa ti di bíi mọ́ wa lọ́wọ́, àwọn ọmọ wa kò tíì ṣiṣẹ́ tí àwọn ọlọ́pàá fi ń sọ wọ́n di ọ̀daràn. Kí wọ́n má wàá ní pé ààrẹ kò ṣe nǹkan kan sí ọ̀rọ̀ yìí ni a fi sọ fún ìjọba pé kí wọ́n wà ní ààyè. Gbogbo àwọn agbébọn yìí ní ọwọ́ àwọn alágbára kan nínú. Gani Adams ṣàlàyé pé ìwádìí àwọn ṣe ti ṣàfihàn pé àwọn alágbára kan lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe àtìlẹ́yìn fún àwọn agbébọn tó ń ṣe ìkọlù lọ́pọ̀pọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Ààrẹ ní àwọn alágbára yìí pẹ̀lú àwọn míín nílẹ̀ Yorùbá ní agbára lórí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá àti ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó fà á tí àwọn agbébọn ṣe ní ìgboyà láti máa ṣe ìkọlù sí àwọn arìnrìn-àjò. Tí ènìyàn bá fẹ́ẹ́ ṣe iṣẹ́ ààbò báyìí, ó gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe é tí ènìyàn sì gbọ́dọ̀ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ nípa rẹ̀, kí gbogbo ayé gbọ́ sí i kí ènìyàn tóó lè ṣiṣẹ́ yẹn. Pẹ̀lúpẹ̀lú ipò mi kò gbọ́dọ̀ ṣe nǹkan láì fi tó àwọn ọmọ ilẹ̀ Yorùbá létí nítorí ipò gbogbo Yorùbá ni mo dì mú. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan kò fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n a máa wo ọgbọ́n tí a máa fi ṣe é kí wọ́n má bàa padà wá sọ́dọ̀ tó wá sọ ọ́ di ibi mọ́ wa lọ́wọ́.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.